Ẹni tí ó bá ń sọ pé Sunday Igboho kò lóògùn, wọ́n ní dánwò ló bí yọ ọ̀kẹ́rẹ́, kó jáde síta. Kí Sunday Igboho fẹ̀yìn tì gànà, kẹ́ni ẹ náà fẹ̀yìn tì gànà, káwọn á yìnbọn lu àwọn méjèèjì, káwo tẹni tí ó wọlé. Bóyá tẹni tó ń sọ pé Sunday Igboho lóògùn ni o, bóyá Sunday Igboho ni o, káwo ẹni tí ó wọlé bẹ̀. Sunday Igboho jẹ́ nìkan tó yẹ pé kò ṣeé fojú di, aṣòro kọlù bí tí kì í ṣe èèyàn kékeré.
Bíi ti bò ó?
Sunday Igboho jẹ́ nìkan tó jẹ́ bí àkàndá Ọlọ́run tí ò ṣeé fojú di. Irú àwa tí à ń sọ̀rọ̀ náà, a gbọ́dọ̀ yinra wa, Ọlọ́run ló máa ń yin ẹ̀dá. Ṣùgbọ́n ibi tí a bá ti dúró, tí Sunday Igboho náà tó dúró, àwọn mọ̀ pé ọkùnrin takuntakun ló dúró síbẹ̀, ọkùnrin takuntakun Bẹ́ẹ̀ ló dúró síbẹ̀.
Èèyàn dúró. Wọ́n mọ̀ pọ́kùnrin ló dúró.
Tí Sunday Igboho náà bá dẹ̀ rí àwa gan, ó ti mọ̀ pé ó mọ̀ pé ọmọ awo kan náà jọ ni wá.
Ọpẹ́ pàtàkì fún Ọlọ́run Elédùmarè tó fún wa lórí ọ̀fẹ́ láti wà ní ọ̀dọ̀ Ẹ̀rí Kòkòkò, ọ̀rẹ́ olóyè Sunday Igboho lónìí. Mo kí wa níbikíbi tá a bá wà jákèjádò gbogbo àgbáláyé, pàápàá jùlọ gbogbo ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́. Níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ mọ̀ mọ̀ ṣe. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Mọ̀dákẹ́kẹ́, gbogbo ọmọ Yorùbá níbi tó kálukú wa bá wà, Ìbàdàn, Ìwó, Kwara State, Ọ̀yọ́, gbogbo ẹ̀, Ìbàdàn tó fi dé gbogbo gbogbo lẹ́kọ̀ọ́ ní délùú òyìnbó, mo kí wa, á mọ̀ mọ̀ ṣe. Ìdí tó gbé mi wá sọ̀dọ̀ wọn ni wípé ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn lórí social media, táwọn kan sọ pé e no get juju, wọ́n ní Sunday Igboho lóògùn, wọ́n ní fake man ni, wọ́n ní irọ́ ní ń pa. Ìdí ẹ̀ ló gbé mi wá sí ọ̀dọ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́ wọn tí wọ́n ń pè ní Henry Ọládàpọ̀. Ṣé mo gbà?
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ bá ń kí gbogbo ọmọ Yorùbá.
Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ní tilé tóko lórílẹ̀‐èdè Nàìjíríà, lókè òkun. Mo kí yín o. Gbogbo ibikíbi tí ó ń kálukú bá wà, yóò máa júyàn sí o.
Àṣẹ o, àṣẹ.
Wàhálà àdààmú kò ní já tẹnì kankan o.
Àṣẹ.
Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́ o. Mo kí comrade yín náà, mo kí comrade wa Kọ́lá Aláwòdé, ẹ káàbọ̀ sí ìlú Mọ̀dákẹ́kẹ́.
Irú èèyàn wo ló Ṣé o. Kẹ̀kẹ́ bàbá.
Yes sir.
Bó o lẹ ṣe mọ olóyè Sunday Igboho? Mo fẹ́ kẹ́ ẹ sọ láti bẹ̀rẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Kọ́lá Aláwòdé, olóòtú ètò. Sunday Igboho jẹ́ ẹnìkan takuntakun tí ó sì jẹ́ pé kì í bẹ̀rù, tí Ọlọ́run dẹ̀ tó fún ní agbára. Ẹni tí ó bá ń sọ pé Sunday Igboho kò lóògùn, wọ́n ní dánwò ló bí yọ ọ̀kẹ́rẹ́, kó jáde síta. Kí Sunday Igboho fẹ̀yìn tì gànà, kẹ́ni ẹ náà fẹ̀yìn tì gànà, káwọn á yìnbọn lu àwọn méjèèjì, káwo tẹni tí ó wọlé. Bóyá tẹni tó ń sọ pé Sunday Igboho lóògùn ni o, bóyá Sunday Igboho ni o, káwo ẹni tí ó wọlé bẹ̀. Sunday Igboho jẹ́ nìkan tó yẹ pé kò ṣeé fojú di, aṣòro kọlù bí tí kì í ṣe èèyàn kékeré.
Bíi ti bò ó?
Sunday Igboho jẹ́ nìkan tó jẹ́ bí àkàndá Ọlọ́run tí ò ṣeé fojú di. Irú àwa tí à ń sọ̀rọ̀ náà, a gbọ́dọ̀ yinra wa, Ọlọ́run ló máa ń yin ẹ̀dá. Ṣùgbọ́n ibi tí a bá ti dúró, tí Sunday Igboho náà tó dúró, àwọn mọ̀ pé ọkùnrin takuntakun ló dúró síbẹ̀, ọkùnrin takuntakun Bẹ́ẹ̀ ló dúró síbẹ̀.
Èèyàn dúró. Wọ́n mọ̀ pọ́kùnrin ló dúró.
Tí Sunday Igboho náà bá dẹ̀ rí àwa gan, ó ti mọ̀ pé ó mọ̀ pé ọmọ awo kan náà jọ ni wá, ó lọ́wọ́ tá a fi kíra wa. So ó mọ̀ mí, tó bá rí mi yóò pariwo ni, ẹ̀rí kòkó, ẹ̀rí kòkó, àlàyé kan náà jọ ni wá.
Agídí máa lajà. Agídí máa lajà. Agídí máa lajà wo Ilé Ifẹ̀ o. Àwo nígbàwo nígbọ̀wọ́. Àfàìgbàwo nígbọ̀wọ́ o. Àwọ̀ àtẹ, àwọ̀ àyà.
Ẹ̀yọ́nú jẹ́ nǹkan tó jẹ́ pé everybody ló gbọ́dọ̀ ní lára. Tó bá wá nídìí oògùn ẹ̀yọ́nú, everybody ló gbọ́dọ̀ ní. Kò ní pé báyà pé mo jẹ́ Kristẹni, mo jẹ́ Mùsùlùmí, oníṣẹ̀ṣe ni. Torí ẹ̀yọ́nú yẹn ló máa jẹ́ kí gbogbo nǹkan máa rọrùn fún ẹ̀dá. Wàá máa lò ó. Tó bá wá nílò rẹ̀, pè mí o. Tó bá sọ pé kí babaláwo bẹ́ẹ̀ ṣe, kán bá lọ gba owó tí ò yẹ ká gbà lọ́wọ́ ẹ̀, á pa ẹ́ lára o. Pè mí. Now, àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn aráàlú òyìnbó nílò. Àkọ́kọ́ rẹ̀ ní ẹ̀yọ́nú. Ẹlẹ́ẹ̀kejì, òun ni oògùn ọ̀wọ̀ tó dájú. Wọ́n pe kinní kan ní ọ̀wọ̀, ọ̀wọ̀ tó dájú. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ nílò rẹ̀.
Ẹ̀yọ́nú, ọ̀wọ̀ tó dájú àti àtúndè. Ṣẹ́rí àtúndè yẹn, pàápàá jùlọ ìwọ tó ti wà nílùú òyìnbó tipẹ́tipẹ́, tó bá ní àtúndè, tó bá ń wo àwọn ṣe àtúndè yẹn, gbogbo nǹkan tó bá fi di ọ́ tàbí tí wọ́n bá jẹ́ nǹkan ìṣòro, yóò ti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí tó jẹ́ pé àwọn náà ti wà ní ìhà láì wípé à ń lo ẹ̀yọ́nú, à ń lo àtúndè, à ń lo ọ̀wọ̀, yóò ti mọ yé wọn bí kíní ẹ̀ ṣe ṣe pàtàkì tó, bó ṣe ṣe pàtàkì tó, yóò ti mọ yé wọn. Now, ìwọ tó bá wà nílùú òyìnbó, o gbọ́dọ̀ lo ẹ̀yọ́nú, o gbọ́dọ̀ lo àtúndè, o dẹ̀ gbọ́dọ̀ lo ọ̀wọ̀ tó dájú sí ara. Bẹ́ẹ̀ ni, ẹ̀yọ́nú, àtúndè àti ọ̀wọ̀ tó dájú sára. Pè mí, mo máa ń gba owó consultation, ṣùgbọ́n mo mọ̀ wípé kò sẹ́ni kankan tó pè mí tí mo send nǹkan sí nílùú òyìnbó tí ò rí pasẹ̀ rẹ̀ nínú ayé rẹ̀, torí wípé ibi tẹ́mi ò ti bẹ́ẹ̀ mú yóò yàtọ̀ síbi tí wo ti mú, yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa.
Gbogbo àwọn tí wọ́n máa ń sọ pé Sunday Igboho lóògùn, kò lóògùn, kó ń kálukú wọn kán dán wò ná tàbí kán tọwọ́ bọ̀ lójú. Wọ́n ń sọ lẹ́yìn, wọn ò lè sọ lójú ẹ̀. Ẹ tó bá dẹ̀ lè sọ lójú ẹ̀, kó dúró tàkùn pé "Ah, èmi rèé o, ò lóògùn, ó yá yìnbọn sí mi, èmi náà ò yìnbọn sí ẹ wò." So bàbá lóye Sunday Igboho, èèyàn ńlá kan ni o.
Bíi ti bò ó?
Alágbára ni, àkàndé èèyàn ni, àkàndé èèyàn ni.
Bàbá, Ẹni bá ní olóyè Sunday Igboho lóògùn, kí wọ́n jọ fi ẹ̀yìn tí ògiri.
Ọlọ́run ló dá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kí ló tẹ́ fi sọ̀rọ̀ yẹn?
Ìdí mo fi sọ̀rọ̀ yẹn ni pé èmi mọ ipa tí Sunday Igboho tó lè kó, mo dẹ̀ mọ irú èèyàn tí Sunday Igboho jẹ́. Kì í ṣe ẹran ẹ kì í bí ó rẹ̀, kì í ṣe irú ti Sunday Igboho. Sunday Igboho máa ń dúró tán tó bá fẹ́ dúró lórí nǹkan. Èmi gan tí ẹ̀dẹ̀ ń wò yìí, tẹ́ bá wádìí nílùú Mọ̀dákẹ́kẹ́, ìyànjẹ ni mo kọ. So tí anybody bá dẹ̀ sọ pé ó fẹ́ yàn yàn jẹ, tí èèyàn bá sọ pé òun fẹ́ yàn yàn jẹ, màá dúró dí síbẹ̀ ni o, màá dúró tán tán yẹn lọ́rùn. So nípa ọ̀rọ̀ security dẹ̀ rèé, tí Ọlọ́run bá fún wa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ká fìmọ̀ ṣọ̀kan.
Èrò ẹkùn networking yẹn, bó lẹ ṣe rí sí?
Ah, irú ẹkùn network tí Sunday Igboho tó dá sílẹ̀ yìí, mo fi gbogbo ara sí o. Mo dẹ̀ fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà náà, kí wọn náà kan káwọ́ tìlẹ́yìn, kán dúró tìlẹ́yìn, ká lè ṣe àṣeyọrí fún ilẹ̀ Yorùbá.
Gbogbo ẹ̀yin akọni ìlú Mọdákẹ́kẹ́, pàápàá jùlọ bàbá mi Adéníyì, ẹ bá ń gbàgà fún ọkàn náà jókòó sí bíbá bàbá mi Adéníyì, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ̀ pé wọ́n á mọ̀ tájẹ́ẹ̀tì pé "Ah, sákọni lẹni tó jókòó, akọni náà tún ti dé, akọni jà akọni lọ." Tẹ́ bá wà wò dáadáa, olóyè Sunday Igboho, ibo lẹ mara, ìgbà wo gangan lẹ mara?
Olóyè Sunday Igboho, àti mọ́lá ti pẹ́ o, láti kékeré ni, tí mo dẹ̀ mọ̀ pé èèyàn kan takuntakun ni.
Bíi ti bò ó? Ṣé ogun náà lẹ fi mara ni àbí kí lẹ fi mara?
A fi ogun mọ́ra nílùú Mọdákẹ́kẹ́.
Kí lẹ fi mọ́ra?
Àti mọ́ra kó tó di ìgbà ogun. Àti mọ́ra kó tó di ìgbà ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Nígbà ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ dẹ̀ dé, wọn kálukú ló ń defend ìlú ẹ̀. Ó defend ìlú ẹ̀, àwọn other side náà defend ìlú wọn.
Ọ defend fún wọn.
Bẹ́ẹ̀ ni, so àti wọn láti pẹ́ gan-an.
Nígbà tí olóyè Sunday Igboho wà Mọdákẹ́kẹ́, àwọn náà wà lára àwọn tó jàjà national àtọlọ́kadà.
Bẹ́ẹ̀. Ah, nígbà tí Sunday Igboho wà ní Mọdákẹ́kẹ́ o, akọni ni o. Àwọn náà, ibi tó ń kálukú dúró sí ọjà ìjà national.
Ẹnìkan sọ̀rọ̀ yín kan fún mi, mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ pé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́. Wọ́n ní ní ọdún kan, nígbà tí aáwọ̀ ń wáyé, tí gbogbo kùrùkẹrẹ lọ́ngbà yẹn, tí gbogbo ilẹ̀ ń gbóná nílùú Mọdákẹ́kẹ́, wọ́n ní ẹ̀yin kò mọ̀ wípé oògùn tí ń bẹ lára yín dá yín lójú. Ẹnìkan ló sọ̀rọ̀ yẹn fún mi o. Wọ́n wá ní nígbà tẹ́ wá lọ sí ọ̀nà, wọ́n ní ẹ̀yin náà ẹ lẹ́ lọ wòran lọ́jọ́ yẹn ni. Ẹ̀yin lẹ́ sọ pé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́. Wọ́n lẹ́ lọ wòran ní ọ̀nà odò òkun, wọ́n lẹ́ mọ̀ pé oògùn tí ń bẹ lára yín dá yín lójú, wọ́n ní ìbọn kan bá yín lórí ni kò wá wọlé. Mo fẹ́ kẹ́ sọ sọ̀rọ̀ yẹn, ṣé tòótọ́ lọ̀rọ̀ yẹn? Wọ́n ní ẹ lọ wòran ni.
Ẹni tó sọ kò parọ́.
Bí ìbọn.
Wọ́n gbàkóso pé mi ò gbé ìbọn dání o.
Ẹ gbébọn lọ́wọ́ gbogbo Ẹ̀yin kò mọ̀ pé oògùn wà lára yín?
Ọlọ́run ni, kì í ṣèmi náà.
Rárá, gbogbo yẹn gan, ṣé ẹ̀yin kò sure pé ẹ lè face, ẹ̀yin gan lè ṣe security gbà yẹn?
Ọgbọ́n Ọlọ́run ni gbogbo ẹ̀ wà.
Bọ̀ ìbọn yẹn báyìí kọ́ wọlé.
Ọba mi kò Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ dálé.
Òótọ́ lẹ́ni yẹn sọ. Torí ẹni tó sọ̀rọ̀ yẹn fún mi, ẹni yóò sí Nàìjíríà, akọjọ sọ̀rọ̀ lọ́wọ́, á sọ̀rọ̀ yẹn fún mi pé "Ah, ẹ rí yẹn, ah, wípé ó ń gọ́ ọmọ pé ìbọn yẹn pé kò ní í bà lọ́jọ́ yẹn, bí wọ́n kàn bá lórí ọ̀tá yẹn wá bọ́lẹ̀ ẹni àti ọ̀yìn lẹ́yìn náà ti wá di ọ̀ǹtà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà tẹ bá wà wò ó, àwọn kan ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho, ibẹ̀ náà màá tó padà sí. Wọ́n ní Sunday Igboho pé ẹnu ní ń jà lórí pé màá pè bọn, màá ṣe báyìí, màá command ìbọn, màá ṣe báyìí. Ṣé Sunday Igboho lè máa jà lọ bẹ́ẹ̀ tó tọ́?
Sọ pé ẹni tí Ṣàngó bá torí ojú ẹ̀jà rí kò ní bá wọn bú ọba kòso, ṣùgbọ́n ẹni tí Ṣàngó gbogbo bá tojú ẹ̀, tó bá pààyàn méjì, tó pààyàn mẹ́ta, tí wọn náà lanu, tó yẹ pé òkúta Ṣàngó yẹn tó kó sí lẹ́nu, eré ni ó mú tí ọba àti ìkú.
ọmọ
Ẹ jẹ́ kí àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ Tó bá dé ojú ìjà, sẹ́wọ̀n pé èèyàn gbọ́dọ̀ yín rẹ̀, ẹnìkan ò lè yín rẹ̀ láwo. Sunday Igboho gan ò lè yín rẹ̀ láwo bọ̀. Tó bá dójú ìjà, wọ́n mọ irú èèyàn tí Sunday Igboho jẹ́. Bóyá ó lè command, bóyá kò lè command, tó bá dójú ìjà, ẹ̀fún lágbára, ẹrú lágbára, kó bẹ̀rẹ̀ ẹsẹ̀ náà.
Irú agbára wo nìkan?
Tí gbogbo àwọn èèyàn kan tì lẹ́yìn ni, ẹni tó ní kan, ẹni tó ní méjì kan support ẹ̀. Kò béèrè owó lọ́wọ́ tó wà yìí. Àwa gan tẹ̀ ń wò yìí, à ní ìdí owó báyìí. Wọ́n tí wọ́n bá pè wá sí, àwọn àdá sí bọ̀. Tí wọ́n bá pè wá sí, àwọn bá wòran ni.
Ó ọ̀rọ̀ yín ti yé mi sìn. Nǹkan tẹ́ ń sọ ni wípé tí wọ́n bá pè yín sí i wípé ẹ̀yin náà o, ẹ̀rí o, ẹ máa bọ̀, ẹ lọ.
Lágbára Ọlọ́run.
Ẹrù ò ní báyìí.
Lágbára Ọlọ́run.
Ẹrù ò ní báyìí rárá.
Láṣẹ Ọlọ́run.
Ẹ̀rí.
Ọlọ́run ni, kì í sáwa náà.
Àgbà ò tí ì gbà lọ́wọ́ yín.
Ẹ ní kò ní Kò ní tẹ́ lára wọn bá, àbí kò ní tán lára wèrè gan kọ́mọ̀ kò páyà, so kò lè tán.
Lára ọmọ ọba. Ọ̀dà, lásìkò yìí, gbogbo wa mọ ìbọn táwọn bandit kò lọ́wọ́, ìbọn oríṣiríṣi, ìbọn míì gan sójà wa níbí ìbàyẹ̀ gan wọn fẹ́ẹ̀ ní mi lọ́wọ́. Ṣé èèyàn wá lè wọnú igbó ti irú wọn pẹ̀lú ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn?
Lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, èèyàn lè wọgbó tiwọn. Iṣẹ́ ọpọlọ ni, kì í ṣe pé a kàn máa mú gbogbo ẹ̀ girigirigirigiri rárá o. Iṣẹ́ ọpọlọ ni, iṣẹ́ ọpọlọ ni.
Irú ìbọn yẹn tó irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, báwọn bandits wà ní igbó yẹn, tí tẹ bá fẹ́ lọ attack wọn, tó lọ́pọlọ nínú.
Ah, ó ní iṣẹ́ ọpọlọ. Kì í ṣe pé àkàntàlẹ́ máa tọ ojú ọ̀nà káàkiri. No, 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 no. A gbọ́dọ̀ gbọ́ bí oní ẹni tó da, ẹni tí ó darí wa, ibi tó bá ní ká gbà, tó bá ní ká wọ̀ la máa wọ̀.
Tó bá ní kẹ́ wọ̀ lẹ́ máa wọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Ọ̀dà, kí ló lè bà yín lẹ́rù?
Ọlọ́mọ mu wa o, ayé náà mọ́lẹ̀ mu wa. Kò sí nǹkan tó lè bà mí lẹ́rù àfi Ọlọ́run.
Bíi ti Kébé náà sọ, wọ́n ní kò sí nǹkan tó lè bà wọ́n lẹ́rù.
Kò sí nǹkan tó lè bà mí lẹ́rù àfi Ọlọ́run.
Bàbá mi Adéníyì náà sọ, wọ́n ní kò sí nǹkan kan tó lè bà wọ́n lẹ́rù, ọmọlé olókùúta. Kí wá ló lè bà yín lẹ́rù?
Àfi Ọlọ́run ọba nìkan ló tó bẹ̀rù. Kò sẹ́nìbọ̀dì tó lè bà mí lẹ́rù. Gbogbo àwọn tẹ̀lé ń dárúkọ akọni ni olóyè Adéníyì, olè sàmánù national lọ́ba sọ Ìbàdàn.
Bẹ́ẹ̀ni. Akọni làwọn náà.
Akọni lè yàn gbọ́n wa kébé náà sì rèé. So òun náà ó nípa tí àwọn náà kó, kò sí ìran tó lè bani lẹ́rù rárá. Ọlọ́mọ mú wa.
Ṣùgbọ́n àwọn kan wá ń sọ̀rọ̀ kan, mo fẹ́ kẹ́ kàn fèsì díẹ̀ sọ̀rọ̀ yẹn. Wọ́n ní tó bá wá ṣeé ṣe tí networking irú ẹkùn yẹn bá tiẹ̀ wá ṣeé ṣe, pé ṣó ṣeé ṣe kí olóyè Sunday Igboho wá kó yẹn Mọ̀dákẹ́kẹ́?
Ẹ lórí ọ̀rọ̀ ìrù ẹkùn tí olóyè Sunday Igboho tó dá sílẹ̀ báyìí, tí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ti approve ẹ̀, kò sí ìran tí àwọn èèyàn gan, èmi bí ẹnìkan yìí, wọ́n ti wá bá mi láwọn ọmọ Mọdákẹ́kẹ́ pé àwọn fẹ́ join ìrù ẹkùn pé kí n Bẹ́ẹ̀ ni.
Pé tó bá ti wá ṣeé ṣe. Bíi ti bò? Wọ́n wá bá yín?
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tí ó ti jọjọ́ 2 síjọ́ 3 lọ báyìí, pé kí n bá wọn lọ bá Sunday Igboho láti mú ìrù ẹkùn wá sí ìlú Mọdákẹ́kẹ́.
Kò tí ì pẹ́, kò tí ì pẹ́.
So àwọn èèyàn ti wà lẹ̀ gan, battalion ti wà lẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ gan bí ẹnìkan, èmi gan ready láti join ìrù ẹkùn.
Ah, ẹ dúró, ẹ farabalẹ̀. Ṣé àwàdà lẹ́yìn sí abẹ́ kan?
Mi ò ṣàwàdà o, mi ò ṣàwàdà.
No, ẹ̀rí iṣẹ́ ìṣe pé báyà pẹ̀lú ẹ̀kan.
Ah, lá, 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 lá.
Báyà tijú Adé.
Mi ò ti ju ẹnìkankan o. Èmi gangan bí mo ṣe wà yìí, èmi gangan báyìí, mo fẹ́ join ìrù ẹkùn tó jẹ́ pé nǹkan bàbá jẹ́ leader Mọdákẹ́kẹ́ bí.
Ní ti Mọdákẹ́kẹ́ sóhun.
Bẹ́ẹ̀ ni. Tó bá dẹ̀ jẹ́ pé olóyè Sunday Igboho bá sọ pé mi ni coordinator Ọ̀ṣun State, mo ready láti ṣe.
Ẹ̀mí yín gbé.
Lágbára Ọlọ́run.
Ẹ dúró.
Láṣẹ Ọlọ́run.
Ẹ̀mí yín gbé jìtá.
Ah, láṣẹ Ọlọ́run. Wọn ò mú wá látọ̀run, ilé ayé náà ní. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, bóun lẹ ṣe bẹ̀rẹ̀ ògùn ṣíṣe? Torí à ń kì à ń sà ọlọ́wọ̀n mẹ́ni òkú. Bóun lẹ ṣe, bóun lògùn ṣíṣe ṣe bẹ̀rẹ̀? Ṣe ẹ bá ń lé ni?
Ogun gùn lọ ni o.
Ṣe ẹ bá ń lé ni?
Bàbá tèmi gangan tó bí mi lọ́mọ, ọdẹ ni. Kì í ṣolóògùn, ṣùgbọ́n ọdẹ ni. Ṣùgbọ́n nígbà tí oríṣiríṣi àwọn èèyàn tó ń jáde, táwa náà di pé àwa náà tó jú bọ́, àwa náà ń jáde káàkiri, ládẹ̀ ń gbà lọ́tún, là ń gbà lọ́sì, àwa náà fi mọ̀ pé yes, ah, kíní yìí yóò ṣiṣẹ́, kíní ò ní ṣiṣẹ́. So ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ok, aláwọn kan nígbàgbọ́ pé kò sóògùn.
Oògùn wà o. Ẹni tí ó bá ní òtún oògùn, ẹni tí ó lé owó òtẹ́rù, ìwọ̀nba tí ó fi tanná ló mú dání. Ẹni tó bá ní òtún oògùn, bóyá tó bá dé gbangba ó lè sọ.
Ẹnìkan sọ̀rọ̀ yín fún mi, wọ́n lẹ̀ ẹsẹ̀ ń jẹ́ ń tù díẹ̀ díẹ̀ ní ẹni gbogbo ìgbà kan bíi 2003, 2004, wọ́n ní ojú yín máa ń pọ́n ni.
Ó máa ń pọ́n ni, mi mú gbó.
Wọ́n ní ojú yín kan máa ń pọ́n ni. Wọ́n lójú líle ní sá.
Mi mọ ọtí. Mi mu bíà. So but bọ́lọ̀ ti dá mi, àkàndá tí Ọlọ́run Bọ́lọ̀ ti pè ní ìyá, ọmọ líle ni mí láti ilẹ̀.
Wọ́n lọ́mọ líle ní yín láti ilẹ̀.
Èmi gan mọ̀ fúnra mi pé ọmọ líle ni mí, torí tí ìgbà mo wà ní kékeré, Èmi máa ń ta gbogbo àwọn àgbààgbà lẹ́nu ni, mo sì máa ń sọ̀kúta lu àwọn èèyàn ni.
Bíi ti Oko.
Òkò mo ti èmi náà ti bí mi ọmọ kan tó jọ.
Tó náà ti ń sọ oko.
Bẹ́ẹ̀ni.
Tó náà lé.
Òun náà le Ní àpá àrà ni mi kàn tiẹ̀ wá nà mọ́.
Ìjọ tẹ bá fẹ́ nà nǹkan. Ẹ ti pátì.
Mi mo wá ń wò, mo ń wò náà ni mi ì nà mọ́. Mo ti mọ̀ pé inú ẹ̀jẹ̀ mi ìyẹn ti jáde wá.
Ẹ̀yin ni mọ̀pọ̀, ẹ ti mọ̀ pọ̀ ọmọ líle.
So ọmọ líle ni mo ra fílẹ̀ sáàyè ẹ̀. Nǹkan tó bá le ni mi ò lè gbélé lọ́wọ́.
Ẹni gbógun lé lọ.
Àmì ìlè gbógun.
Ẹ torí ẹ mọ̀ pé yóò lò.
Yóò lò, yóò lò, yóò lò.
Ẹ lọ́mọ líle.
Mo ní ọmọ líle, ọmọ bíbí inú mi gan.
Ẹ tó jẹ́ ọmọ líle ọ wà.
Ọ wà.
Ọ̀dà tá a bá wà wò dáadáa, ọ̀nà wo lèèyàn á fẹ́ gbé gbà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tán bandit òfin ní gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́?
Àfi ká yá múra dáadáa o, kí gbogbo Yorùbá ká sùn, ká ronú wa jinlẹ̀ dáadáa, ká dúró ti àwọn tí wọ́n jẹ́ Yorùbá wa, kí ọmọ bá lè jẹ́, because tí àbá tá a bá ń sọ wọn pé kò kàn mí, kò kàn mí, yóò padà wá kàn á o. Wọ́n ti ń tì ká bo oníkálukú lójú báyìí, a sì gbọ́dọ̀ múra, oníkálukú gbalẹ̀ sílẹ̀ ni. Ìjọba wa la wá bẹ̀ gbọ́dọ̀. Tá a bá dé ilẹ̀ Haúsá, àwọn Haúsá ń gbébọn dání. Ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá ń bí náà ti sọ pé àwọn gbọ́dọ̀ ríbọn lọ́wọ́ ọgbá, àwọn gbọ́dọ̀ ríbọn lọ́wọ́ àwo.
Ọlọ́pàá máa mú.
So ọlọ́pàá máa mú.
Ọlọ́pàá máa mú.
Ọlọ́pàá máa mú.
Wọ́n ní wọ́n gbọ́dọ̀, ọlọ́pàá máa mú. Ẹ máa sọ̀rọ̀ yìí lọ, ọlọ́pàá máa mú.
Ọlọ́pàá máa mú. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn Haúsá ni, wọ́n fààyè gbà wọ́n láti gbébọn káàkiri tí ò dẹ̀ sí kò sí rẹ̀ nílẹ̀ Yorùbá. Tá bá sáà dé ríbọn sakabula lọ́wọ́ yín nìsín, ọlọ́pàá máa lé káàkiri ni. Ibi tí wàhálà wà nìyẹn. Kán bá ní gbẹ ìjọba wa, kán ró tó olóyè Sunday Igboho, kán ró lágbára kí ọ̀rọ̀ yẹn, ìrú ẹkùn kó lè tàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ló state by state, kán gbà wọlé, kán ṣalátìlẹ́yìn fún un. Ẹni tó bá ní interest láti join ìrú ẹkùn, àyè wà, àǹfààní dẹ̀ wà. Wọn ò béèrè owó lọ́wọ́ anybody o, àbí táwọn gan bá tún rí nǹkan bẹ̀.
Ọ̀dà tá a bá wò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ní ìsìn, ọba míì ó fúyẹ́ ju ẹ̀lúlu lọ. Ọba tó fúyẹ́ gan tó ń go lóògùn tí ò fún àwọn ìlú rẹ̀ ládvice láti lè ṣoògùn, láti lè gbógun ti àwọn agbésùnmọ̀mí. Bàbá, ẹ bá mi bá wọn sọ̀rọ̀, àwọn ọba ilẹ̀ Yorùbá.
Mo kí kábíyèsí.
Gbogbo ọba ilẹ̀ Yorùbá.
Gbogbo ọba ládéládé tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tó wà nílẹ̀ Yorùbá, mo fẹ́ kí wọ́n jí gìrì. Gbogbo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tí wọ́n ti pa tì, ká padà sí díẹ̀. Ẹ̀sìn ẹlẹ́sìn là ń lò, ká padà sí díẹ̀ ẹ̀sìn wa, ká padà sí díẹ̀ ẹ̀sìn wa, ká dẹ̀ ró gbogbo àwọn ọmọ Yorùbá, kán ró wọn lágbára lọ́tùn lósì. Mo bẹ̀ gbogbo ọba ládéládé o, lọ́tùn lósì wọn, ká bá ní ró ọmọ Yorùbá lágbára.
Ẹ wá bá mi sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀yọ́kọ́mọ Yorùbá tó mọ̀ tako olóyè Sunday Igboho, àwọn kan tó ń tako.
Mo dúpẹ́ lọ́wọ́ Kọ́lá Aláwòdé, olóòtú ètò. Àwọn tí wọ́n bá ń tako olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ ni pé wọn ò mọ tí wọ́n ń ṣe, wọn dẹ̀ ní àfojúsùn ọjọ́ iwájú pé bí nǹkan ó ṣe rí, bí nǹkan ó ṣe dáa. Tá a bá gbárùkù tì í, ẹ jẹ́ ká jẹ́ kó ṣàṣeyọrí. Nǹkan kan náà ni wá, àti ìrú ẹkùn, àti Àmọ̀tẹ́kùn o, àti OPC o, àti nǹkan gbogbo wa, nǹkan kan náà jọ ní á. So ká jẹ́ ká jọ gbárùkù tì olóyè Sunday Igboho kó lè ṣàṣeyọrí.
Ó dáa, mú kí wa níbikíbi tá a bá wà á mọ̀ mọ̀ ṣe, yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ korò máwọn ta wa. Ọ̀rẹ́ olóyè Sunday Igboho rè nígbà tí wọ́n wà ní Mọ̀dákẹ́kẹ́ àti títí di àsìkò wọ́n lè lọ sílé olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀.
Ẹ bá wọn.
A bá wọn.
Wọ́n sì ń lálejò.
Ah, tó pọ̀ gan. Bó ṣe rí wa báyìí, èmi Henry Olúọmọ pẹ̀lú olóyè Adéníyì pẹ̀lú ààrẹ.
Adéníyì. Ẹ bá jọ lọ.
Gbogbo alájọ lọ.
Ẹ bá débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá sí ń lálejò.
Bàtà débẹ̀ gan tó kọ́kọ́ rí wa báyìí, wọ́n pariwo ní ẹ̀rí kòkó kòkó, ẹ̀rí kòkó. So ó dẹ̀ sí wa lálejò dáadáa, ó tẹ́tí sí wa gbogbo bá a ṣe débẹ̀, bá a ṣe bá àlejò lọ́dọ̀ rẹ̀, ó tó fi àlejò sílẹ̀, ó wá dá wa lónìí fún àpọ́nlé àti iyì tó fún wa, ó wá dá wa lónìí.
Yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ta wa. Olóyè Sunday Igboho, láṣẹ Ọlọ́run, Ọlọ́run kúkú máa fún lórí ọ̀fẹ́ láti gbé májẹ̀mú ilẹ̀ Yorùbá dé Àkẹsàn tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀. Inú mi dùn, ọ̀rọ̀ ńlẹ̀ ti gbọ́ lẹ́nu ọ̀rẹ́ tímọ́tímọ́ olóyè Sunday Igboho ní ìlú Mọ̀dákẹ́kẹ́ tí ìlú Mọ̀dákẹ́kẹ́ la wà. Àkọ̀ráyè ọmọ ogun tẹ̀lódó, ọmọ arẹ́rìn pàdé ìjà lójú ọ̀nà. Àmọ́ mọ̀ ṣe o tí ọmọ dùn mọ́ wa. Akọ́láwọlé Aláwọ̀dé ló sọ. Ẹ lọ bá lọ́ọ̀yà tó ń pè yín o.
Ok, ẹ ṣé gan, ẹ ṣé.
Ìṣẹ̀ṣe làgbà, ká má gbàgbé orírun wa. Ìṣẹ̀ṣe làgbà, ká má gbàgbé orírun wa. Ìṣẹ̀ṣe ló lè máyégún. Òun nípìnlẹ̀ àṣà ti ṣe àwọn bàbá wa. Ká má gbàgbé ìṣẹ̀ṣe káyé lè padà bọ̀ sípò. Ká má gbàgbé orírun wa.
Má ṣe gbàgbé ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe làgbà, ká má gbàgbé orírun ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe làgbà lẹ́tọ̀ yìí. Kọ́láwọlé Aláwọdé, Yorùbá Dùn Online TV ló ní ká máa gbọ́. Gbogbo ọmọ Yorùbá lókè òkun ní diaspora, ìṣẹ̀ṣe làgbà o, ká má gbàgbé orísun, ká má ṣe gbàgbé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà, ká má gbàgbé orírun wa. Ìṣẹ̀ṣe làgbà, ká má gbàgbé orírun wa. Ìṣẹ̀ṣe ló lè máyégún, òun nípìnlẹ̀ àṣà tí ṣe àwọn bàbá wa. Ká má gbàgbé ìṣẹ̀ṣe, káyé lè padà bọ̀ sípò, ká má gbàgbé orírun wa. Ọ̀yẹ̀kú méjì, àwo ló ń ṣe o. Àwo